Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀. Ọ̀rọ̀ wa lọ́sàn-án tèní, ọ̀rọ̀ nípa àwọn àṣìṣe tọ́pọ̀lọpọ̀ wa ń ṣe nípa ìtọ́jú ọmọ òun la fẹ́ bára wa sọ. Ẹ̀rí ká tọ́jú àwọn ọmọ wa yìí, ọ̀ranyàn ni o. Gbogbo wa ló wù wá ká bímọ láyé, ṣùgbọ́n àwọn ọmọ yìí ká tọ́jú wọn ọ̀ranyàn ni o. Àmánà ni àwọn ọmọ yìí lọ́rùn wa. Ọlọ́run ó bi oníkálukú wa nípa àwọn ọmọ rẹ̀. Ọlọ́run ó bi oníkálukú wa nípa àwọn ọmọ rẹ̀. Ìtọ́jú ọmọ ó ṣe pàtàkì. Gẹ́gẹ́ bó ti jẹ́ pé ká kírun ọ̀ranyàn ni, kó o tọ́jú ọmọ rẹ̀ ọ̀ranyàn ni o. Bó sì jẹ́ pé Ọlọ́run ó bi ẹ́ tó o bá bímọ, tó o bá kírun, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ó bi ẹ́ tó o bá tọ́jú ọmọ rẹ̀ o. Àwọn ọmọ wọ̀nyí nígbà tá a bí wọn, wọn ò mọ nǹkan kan. Ẹlòmíín nú àwọn ọmọ yìí, ìdí tán fi ya ìyàkuyà, àwọn òbí la fà á. Ọmọ mi tó sì ṣoríire lénìí, àwọn òbí Ọlọ́run ló ń sábàbí tán fi ṣoríire. Àwọn tán wá ṣe rí ibú náà, òbí mi ní sábàbí tọ́mọ yìí fi ṣe rí ibú. Kọ́lọ̀ mọ́jà ọmọ wa ṣe rí ibú o, ọlọ́mọjà wa náà ṣe rí ibú. Inú Al-Qur'an al-Karim, Ọlọ́run ní wallahu akhrajakum min butuni ummahatikum la ta'lamuna shay'a. Ọlọ́run nígbà mo mú yín jáde nínú ìyá yín, ẹ̀ mọ̀ nǹkan kan. Báwọn ọmọ yìí ti rí nìyẹn, wọn ò mọ̀ nǹkan kan. Èdè táwọn ọmọ yìí ń fọ̀, ṣe mọ̀ pé èdè tá a fi sí wọn lẹ́nu ni? Èdè tí wọ́n ń fọ̀, èdè tá a fi sí wọn lẹ́nu ni o. Èdè tá à ń sọ làwọn ọmọ wa ń sọ o. Àbí àyíká, àdúgbò, ìlú tá a bá jẹ́ káwọn ọmọ wa gbé, èdè rẹ̀ náà ni wọ́n fọ̀. Ìwọ tó jẹ́ Yorùbá tó jẹ́ pé èbó ló ń fọ̀ sáwọn ọmọ, àdúgbò tó tún bára wọn náà, èbó ni wọ́n ń sọ. In táwọn ọmọ yóò sọ náà nìyẹn. Ìwọ lọ́lọ́run fi kádàrá èdè wọn sí ọwọ́ rẹ̀. Tó bá sì jẹ́ Yorùbá tó ń fọ Haúsá sí wọn, táwọn táwọn ń tò sí ẹran tó jẹ́ Haúsá, tó yẹ pa Haúsá làwọn ọmọ yìí ń gbọ́, Haúsá náà ni wọ́n sọ. Ìyẹn fi ń yé wa pé ọ̀pọ̀lọpọ̀ kádàrá àwọn ọmọ yìí, ọwọ́ àwọn òbí mà ló wà. A lè kó bá àwọn ọmọ yìí tá a bá ṣọ́ra o. Ẹ dákun, ẹ má jà kó bá àwọn ọmọ wa o. Ẹ má jà kó bá àwọn ọmọ wa o. Òbí mi tọ́ sí kó wà lè jẹ́ náà o. Àwọn ọmọ rẹ ni wọn ò ní jọ wọ̀ o, torí kú wọ́n ló kó bá wọn o. Òun ò dára wọn bí òun sì jábọ́ ń sánmọ̀. Wọ́n ló fẹ́ bímọ o, ó sì bí, àfi kó o tọ́ wọn o. Kọ́ ló mọ́jà àwọn ọmọ wa sí náà o. Inú Al-Qur'an Al-Karim, Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, ẹ̀yin nígbàgbọ́ òdodo, qu anfusakum wa ahlikum nara. Ẹ ṣọ́ra yín o, ẹ mójútó ra yín o, ẹ kóra yín níjànú o. Gbogbo tó lè sọ yín dọ́mọ náà, ẹ má dédé ẹ o. Ẹ kó àwọn aráalé yín níjànú, àwọn ìyàwó yín, ẹ má jẹun rìnrìn tí wọ́n fi di ọmọ náà o. Àwọn ọmọ yín, ẹ ṣọ́ wọn o, ẹ wá ààbò fún wọn tí wọ́n fi ní wọ náà o. Ọlọ́run mà kó wà lọ́wọ́ wa nìyẹn. A lè sọ ọmọ wa dọ́mọ náà bá a ṣe lè sọ wọn dọ́mọ àlùjánnà. Ọlọ́run fi ń pè wá pé ẹ ṣọ́ra yín o, ẹ má sọ àwọn ọmọ yín dọ́mọ náà o, ẹ má sọ àwọn ará ilé yín dọ́mọ náà o. Tẹ́ ẹ bá mójútó wọn, ẹ lè sọ wọn dọ́mọ náà o. Ọlọ́run má ṣe wá lọ́mọ náà o. Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní kullukum ra'in, gbogbo yín adánájẹ ní yín o, wa kullukum mas'ulun an ra'iyati, gbogbo yín là bí nípa ń tá a kó fún yín láti dàjẹ́. Ẹ̀nà wo làwa ń dájẹ́? Àwọn òbí, àwọn ọmọ wa, ẹ̀nà tá à ń dájẹ́ nìyẹn. Ọlọ́run ó bi èmi àti ẹ nípa àwọn ọmọ yìí. Kí la fẹ́ sọ fọlọ́run nígbà tó bá bí wa? Tí wọ́n rò kó ń ṣe ojúṣe títì ẹ lára àwọn ọmọ rẹ báyìí. Kárí àwọn ọmọ wa yìí kí wọ́n jọ máa rí àǹfààní tí ń bẹ ń bẹ. Ìwọ tó rí wọn, ìwọ òbí, wọn náà ló kọ́kọ́ jẹ́, wọn ló kọ́kọ́ jẹ́. Mo lè gòkè, mo lè sọ yìí, ó nígbà ó bá dàgbà tán, wọ́n ní ìdùnnú ló ń jẹ àgbà. Ó bá ti rí dùn lára àwọn ọmọ rẹ, inú rẹ ó máa dùn, ọkàn rẹ ó balẹ̀. Nígbà tó lè ṣe mọ́, ò lè lọ kó máa bọ̀ mọ́, inú rẹ wá ń dùn. Àwọn ọmọ rẹ wọ́n ń ṣe dáadáa, wọ́n jẹ́ ọmọ gidi, wọ́n èyí sọ mùtí, wọ́n èyí ṣe nísìná, wọ́n èyí sọ ọmọ yahoo, wọ́n èyí ṣe gbájú ẹ̀.
Wọ́n ń kírun, wọ́n múra sẹ́sìn, wọ́n níṣẹ́ gidi lọ́wọ́, wọn ò ṣe wọ́n èyí atọrọ jẹ, wọ́n èyí ṣe alubára, inú títí ẹnu ó máa dùn. Tó bá wá fẹ́ tọ́ sílé yìí, ó ṣe wàhálà rẹ̀ ni, èyí ó ṣiṣẹ́ rẹ̀ ni. Lẹ́yìn àánú Ọlọ́run, àfi kó ṣiṣẹ́ rẹ̀ ni. Àwọn ọmọ yìí tó bá rè wọ́n, tó bá jọ máa rè àwọn náà, ọjọ́ iwájú wọ́n lè fi ẹ́ ṣe fáàrí, wọ́n rí ẹ gẹ́gẹ́ bí òbí gidi. Tán bá ń dákọ̀ rẹ̀, wọ́n máa dákọ̀ rẹ̀ pẹ̀lú àpọ́nlé, torí wọ́n mọ ribiribi tó ṣe nínú ìgbésí ayé wọn. Inú wọn máa dùn. Ìlànà tó wá tún fi wọ́n sí yẹn pẹ̀lú pé o rè wọ́n dáadáa, ó súnmọ́ kó jẹ́ pé ìlànà yẹn làwọn nù ó tó fi rí ọmọ títí wọn náà dáadáa. Ó mọ̀ wá tọ ìran nítorí dáadáa wàhálà tó ti ṣe kalẹ̀. Bákan náà, inú ìlú tó bá tó, àwọn ọmọ gidi tó bá pọ̀ láàájọ ìlú ó fi tó. Inú tí yẹn máa fi tún orílẹ̀-èdè ṣe, inú tá a máa fi tún ìlú ṣe, ó ní káwọn ọmọ títí ẹ kí wọ́n máa jẹ́ ká máa wà nínú àwọn ọmọ tá ń dà lóru. Nígbà tó ọmọ Yorùbá ti sínú àwọn ọmọ tó ń dà lóru, ìwọ náà ń tún ìlú ṣe nìyẹn. Bí alhamdulillah, àwọn ọmọ tèmi ò sínú àwọn tó ń dà lóru tó ń balẹ̀ jẹ́, ìwọ náà ń tún ìlú ṣe nìyẹn. Inú tí yẹn máa fi tún ìlú ṣe nìyẹn. Kí lọmọ tó máa rí ó yà lọ́la, bóyá yóò di gọ́fúnà, yóò di ọ̀gá ilé iṣẹ́ kan, yóò di olùdí pírẹsidẹ́ǹtì, yóò di nǹkan tó bá jọmọ gidi, ìlú ó jàǹfààní látara rẹ̀. Ṣùgbọ́n tó bá di tí wọ́n bá di lọ́la, tí wọ́n yìí bá sọmọ gidi, wọ́n dà lúrú náà ni. Kátẹ̀ wá fẹlẹ́ yìí ń sẹ́gbẹ́ kan, tó bá di lọ́run, Anábì sallallahu alayhi wa sallam, Anábì tí yẹn bá ti kú, dáadáa tí yẹn máa ń ṣe ó ti dópin nìyẹn o. Kò sí kankan tó máa kọ fún ẹ mọ́ o. Lọ́dọ̀ bá ti kú báyìí, fáìlì rẹ̀ àwọn màláíkà ó pàdé ni. Kò sí nǹkan kan tó máa gba ládá lórí rẹ̀ mọ́. Ṣùgbọ́n nǹkan mẹ́ta kan wà, bó o ti sí láyé o, ó tún máa gba ládá lórí ẹ̀. Alákọ̀ọ́kọ́, òun náà ní sadaqatun jariyah, sàárà gbére, sàárà tí máa lọ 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 tí ètè tè tán. Kéèyàn fi nǹkan kan lọ́lẹ̀ tí ó máa jẹ́ àǹfààní fún Islam, kó fi nǹkan kan lọ́lẹ̀ tí ó máa jẹ́ àǹfààní fún àwọn ọmọ ènìyàn. Aládùúgbò ni, àbáraàlú, kànga ló gbẹ́ ni táwọn èèyàn ń pọn mí ń bẹ̀, bọ́ òun ló ṣe ni táwọn èèyàn ń pa mí ń bẹ̀, mọ́sálásí ló kọ́ ni, àbò wọ́n náà náwó tí wọ́n fi kọ́ lókùn àtàwọn tí ń kírun ń bẹ̀, ládó máa jẹ́ títí tiẹ̀. Kódà igi ló gbin ni táwọn èèyàn máa ń jòkó lábẹ́ rẹ̀, àbí Ọlọ́run ló ń sábàbí àwọn èèyàn ń jèso ń bẹ̀, àbó tún múlù tutù, ó múlù rẹwà, mọ́sẹ́ńjà àǹfààní bí igi yẹn, ládó ló sì máa bẹ̀, kódà bó bá sí láyé má. Sadaqatun jariyah nìyẹn. Aw ilmin yuntafa bi. Ẹlẹ́ẹ̀kejì, ó ní ìmà, ìmà tó spread nígbà tó wà láyé. O lè jẹ́ máa kéwú, o lè jẹ́ máa iṣẹ́ ìmà, ó ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, ó ń kọ́ àwọn èèyàn lẹ́sìn. Gbogbo àwọn tí wọ́n ń ṣàǹfààní látara ìmọ̀ rẹ̀, kódà bó sí láyé má, ládàá ó máa wá bọ́ Ọlọ́run. Àbó kọ̀wé ni, àbó kọtíra ni, àwọn èèyàn wá ń jàǹfààní nínú rẹ̀, kódà bó sí láyé má, ládàá ó máa wá bọ́ Ọlọ́run. Ìmọ̀ nìyẹn. Àbó sponsor àwọn ènìyàn tí wọ́n fi rí mọ́, àwọn ọmọ tí ò rí lè wé lọ, ó sponsor wọ́n, provide scholarship fún wọn tí wọ́n fi rí ẹ̀kọ́ kọ́, ládàá ó máa wá bọ́ Ọlọ́run. Ó sì lè jẹ́ máa yé ìmọ̀ tó kọ́ àwọn kan nímọ̀ iṣẹ́ ọwọ́, òun ni wọ́n ń lò tí wọ́n fi ń rí jẹ, tí wọ́n fi ń rí mu, tí wọ́n ò fi jó atọrọ jẹ, tí wọ́n ò fi jẹ́ alubára, tí wọ́n ò fi jólè. Ládàá rẹ̀, ó wà láyé o, ó sí láyé o, yóò máa jẹ́ títí ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ọmọ rẹ̀ tí yẹn bá fi ilẹ̀ sáyé. Ó bá fi ọmọ rẹ̀ ilẹ̀ sáyé, gbogbo dáadáa táwọn ọmọ yìí bá ń ṣe títí yóò máa wà lọ́lẹ̀ bọ́ Ọlọ́run. Wọ́n ní ká nà sí ẹlẹ̀ ká jẹun ọmọ, ká jẹ́ láyé. Èyí tó dáa tó dáa jù ní kíyàn tó máa jẹ ọmọ, kíyàn máa jẹun ọmọ lọ́run. O ò sí láyé mọ́, o ò lè ṣe nǹkan kan mọ́, o tún wá rí pé Ọlọ́run ló mo ti rí léyìí, ọmọ rẹ tó filẹ̀ láyé, ìrun tó kí, ìpín títí ẹ lélẹ́yìí, àwẹ̀ tó gbà, ìpín títí ẹ lélẹ́yìí, ájì tó lọ, ìpín títí ẹ lélẹ́yìí, òmùra tó ṣe, ìpín títí ẹ lélẹ́yìí, sọ́dákọ̀ tó ṣe, ìpín títí ẹ lélẹ́yìí, torí pé wọ́n ló kọ́, wọ́n ló bí, wọ́n ló rèé. Ẹ dákun, kí ló dáa tó léyìí? N tó dáa jù ní ká kú ká tún wá kú. Ikú tó dáa jù ní ẹ ká kú ká tún wá kú. O ò sí láyé má, o tún wá tún gbọ́rùn gbà kó wà láyé, torí pé gbà kó o sì ṣe rí lọ ni. Ẹ jẹ́ àṣìṣe rẹ̀ o. Ẹ mú dá wà too busy tá a fi ní lásìkò láti mójútó àwọn ọmọ wa. Nínú àwọn àṣìṣe tá a wá ń ṣe nípa ìtọ́jú ọmọ, A níbi méje là á kà fúnra wa. Ẹyọ kan bẹ náà ní àkọ́kọ́ rẹ̀ náà ní pé àwọn nǹkan kan bẹ tíṣe ẹ̀rí àní ká ṣe láti fi pilẹ̀ àwọn ọmọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ wa à ṣe kó má jẹ́ pé bẹ̀ gan-an ìní ó ti wọ́ fọ́mọ mi. Wọ́n lámùkùn, wọ́n lẹ́rù ẹ̀ wọ́, ó ní à òkèlè ń wò ẹ̀ wò sàlẹ̀, àti sàlẹ̀ ló ti wọ́, àti sàlẹ̀ ló ti wọ́ fọ́mọ mi. Lápèjúwe, Anabi sallallahu alayhi wa sallam, Anabi law anna ahadakum ina arada an ya'tiya ahla, ká sọ yìí ká ní pé ẹnìkankan inú yín nígbà tẹ́ ẹ fẹ́ sun oorun pẹ̀lú ìyàwó yín, ẹ fẹ́ ní àbáṣepọ̀ pẹ̀lú ìyàwó yín, ẹ kàn wá wí gbólóhùn yìí pé bismillah allahumma jannibna Shaitan wa jannibi shaitana ma razaqtana. Ní orúkọ Ọlọ́run la fẹ́ fi dọ́dọ̀ ara wa o. Allahumma, ìrí Ọlọ́run, jannibna Shaitan, gbéṣù jìnnà sí wa, wa jannibi shaitana ma razaqtana, gbogbo ọmọ tó o bá fún wa, gbéṣù jìnnà sí. Ànábì ní qaddara baynahuma walad, tó bá jẹ́ pọ́lọ́n kádàrá ipe oorun yẹn yóò di ọmọ, lam yadurruhu shaitan, shaitan ní ò ní rí ọmọ yẹn lò, kò ní sí lọ́nà, kò ní sí lọ́nà. Bóyá gbogbo àwọn ọmọ tí wọ́n ń hùwàkíwà, tó ń hùwà náà yìí, tó bá yẹ kó wọ́n ṣe bísímìláì, wọ́n sì ṣàdúrà yìí ni, bóyá wọn ò bá ti rí bẹ́ẹ̀. Ẹlòmíì ò mọ ilé. Ẹ dákun, ẹja kọ́, pàápàá jùlọ gba wa tá a wà ní stéèjì pé a sì tó ń bímọ sí, a tó ń bímọ sí, káwí gbólóhùn yìí ká mọ̀. Ànábì ló sọ̀rọ̀ yìí sallallahu alayhi wa sallam. Èṣù ní òjò kọ́mọ mi ráyé gbé. Ọmọ rẹ tó ń complain gbogbo àwọn, ó lè jẹ́ pé èṣù ní ń lò ó. Èyí tí mùmúkúmu, ó lè jẹ́ pé èṣù ní ń lò tó ṣàdúrà yìí báyìí. Nínú àwọn nǹkan tá a tún fojú tẹ́ńbẹ́lú nínú túnṣe ẹ̀rí afẹ́ ká fi pilẹ̀ àwọn ọmọ wa, òun náà ni àìníyìgì lórí obìnrin tó bímọ fún ọ. Ẹ kàn kíra yín mọ́lẹ̀ náà ló doyún. Ọ̀pọ̀lọpọ̀ ń sin náà ń dáùtì paternity ọmọ wọn, wọn ò ṣú ọ pé ọmọ yìí gan síbi gan mo sì ní báyìí. Ọ̀pọ̀lọpọ̀ náà ń dáùtì ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam, Anabi ní tọ́lọ́n bá fẹ́ pa ìlú run, tọ́lọ́n bá fẹ́ pa ìlú run, kò sí báwọn èèyàn rí rẹ̀ bá ti pọ̀ tó, tó bá jẹ́ pọ̀ máa lé ti pọ̀ jù nínú ìlú yẹn, Ọlọ́run ó pa wọn run, ìlú wọn ò ní tó, ìlú wọn ò ní tó. Idha kathura al-khabath, Ìmáàmù Qurtubi ó ní al-khabath bí àdìsí ọlọ́mọ àlè níjẹ́ bẹ́ẹ̀. Sọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ lútò láyé, ọmọ àlè ti pọ̀ láyé ni. Àwọn èèyàn ń fi sìnà bímọ ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wàládù zìnà ló pọ̀ jù láàrin àwọn ènìyàn. Nínú tó burú jù oníkọ́mọ rẹ kó bí kó wá ní doubted paternity. Nínú tó burú jù tó lè ṣe fọ́mọ rẹ nìyẹn. Ọmọ sìnà, kódà Yorùbá náà sọ wọ́n nílé tó tóóró, ọmọ àlè rẹ̀ ni ò tí dàgbà. Tó túmọ̀ sí pé empirically àwọn èèyàn náà ti mà nínú experience wípé ibi tó máa àlè bá ti pọ̀ sí, ilé wọn ètòrò, ìlú wọn ètòrò, ìlú wọn èdùn. Ọmọ àlè máa mú bad luck wá ni. Ọmọ àlè máa mú bad luck wá ni. Dákun, lọ lè ṣe akidu, lọ ṣe akidu. Obìnrin tó bá fẹ́ fẹ́ kò lé kò sí, lọ bá bàbá rẹ̀, yọjú sí wọn, kí wọ́n fi ẹnu sí ká mo yọ̀ǹda kó o fi ọmọ mi, kó wá sọ gbólóhùn yìí kó ń yọ̀ǹda láàrin ẹlẹ́rìí méjì. Ètò ṣe pàtàkì jù nínú sàdáàkì, bó o bá lè sánsì, o lè máa san nígbà mi. Kò di dandan yẹ bá kó, kò di dandan kẹ́ kó ákídù wa mọ́sálásí. Kò sí àkọọ́lẹ̀ fún pé dandan ni kẹ́ wá sí ní mọ́sálásí. Kò sí àkọọ́lẹ̀ fún. Àkànfẹ́ káwọn àfáà gáìdì wa ni. Kò síbi tán kọ́ sí pápá ló gbọ́dọ̀ so yìgì. Kò síbi tán kọ́ sí. Kò síbi tán kọ́ sí. Bàbá tó bí ọmọ obìnrin lè so yìgì fúnra ẹ̀. Kó ní ọmọ tó fẹ́ fọ́ ọmọ mi dà wá ní sódà, àwọn ẹbí rẹ̀ dà pé wọ́n wá, mo fẹ́ mọ̀. Tó bá ti tẹ́ Ọlọ́run ó dà, ẹ pa àwọn ẹlẹ́rìí wá, ẹlẹ́rìí méjì ni, ẹlẹ́rìí méjì ni, ọmọ mi o, mo ti fún lágbájá o, ó ti tán. Èló ló sọ fún sàdáàkì? Èló sanisi àbí kò san létà? Ó ti tán. Nǹkan pé yìgì náà nìyẹn. Nǹkan kékeré yìí tí ò bá wá sínú, tí ò sí ń bẹ̀ nígbà tó fi bá obìnrin lò pọ̀ tó fi dọ́mọ, ó lè kó èrè ìbúba ẹ̀. Bákan náà ni ọ̀rọ̀ nípa àkíkọ̀, kéèyàn pa ẹran fún ọmọ. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní ẹran tá a pa fún ọmọ níjọ́ keje ni, A fi ọmọ náà ṣe ìdógò fún ọmọ ẹran tá a pa fún ni. Ẹ bá náà fi nǹkan ṣe ìdógò fún nǹkan, ìyẹn ni pé ó jẹ gbèsè, ó wá fi nǹkan kan kalẹ̀, tí n bá san gbèsè yìí, gbà nǹkan yìí padà. O ò ní control lórí ẹ̀, o ò lè ṣe nǹkan náà bó ṣe wù ẹ́. Ìtumọ̀ ìdógò nìyẹn, pledge, mortgage. Ẹran yìí tá à ń pa fọmọ níjọ́ keje, Ànábì ní ẹ pa méjì fọmọ ọkùnrin, ẹ pa ẹyọ kan fọmọ obìnrin. Ẹran méjì tẹ́ bá pa fọmọ ọkùnrin, wọ́n jẹ́ dèdè ara wọn, méjì lè jẹ́ akọ, méjì lè jẹ́ abo, kọ́lọ̀ kan náà ni kí wọ́n ní. Ẹran yìí gẹ́gẹ́ bọ́lọ̀ ń ṣe fi ẹran tí a pa fún Ànábì Ismaila lọ́jọ́ kìíní àná tó fi rọ́pò ẹ̀mí ẹ̀, bẹ́ẹ̀ náà lọ́lọ́run máa ń lu ẹran tá à ń pa máa fi rọ́pò ẹ̀mí àwọn ọmọ wa. Ààbò ní fún wọn, àlùbáríkà ní fún wọn. Ọmọ rẹ ti ń ṣe rádaràdá káàkiri, sí kìí kó pa súnà rẹ̀ báyìí náà ni òjò ṣe súnà. Bóyá ńgbà tó pa súnà rẹ̀ ni òjò ṣe súnà, inú òjò dúró déédéé kó nínú Islam bó ti wù ẹ́. Kódà àwọn àfáà fi yé wa pé tó o bá mọ̀ pé wọn ò pa súnà rẹ̀, lọ pa títí ẹ fúnra rẹ̀. O ò ní ìdí àtúnfẹ́ nìkan kó ń ṣe kó máa ara rẹ̀. Tí ẹ wá rí tẹ bá pa súnà yìí, àṣìṣe tá a tó máa ń ṣe ń bẹ̀ ni pé àyè jẹ́ kí tálíkà jẹ nínú ẹran náà. Kìí ṣe ẹ̀yin nìkan lẹ gbọ́dọ̀ jẹ, tálíkà gbọ́dọ̀ jẹ nínú ẹran yìí. Ẹ jẹ́ kí tálíkà bá yín jẹ nínú ẹran àkómọ, ẹran súnà. Ibi tọ́mọ yóò ti lálùbáríkà nìyẹn. Kìí ṣe ẹnìkan lẹ dàjà àwọn àtàwọn ọ̀rẹ́ yín. Bẹ́ẹ̀ náà ni tá a bá lè ṣe ìjọ́ keje, ìjọ́ keje ẹlẹ́ẹ̀kejì, ìjọ́ kẹrìnlá, àbíjọ́ 21st day alẹ́pẹ́ran yìí, àbí nígbà míì tó bá ti rọ̀ wá lọ́rùn, ṣùgbọ́n ká má fi súnà yìí lẹ̀ o. Tí ẹ wá rí ọjọ́ keje, irun eré ọmọ yẹn máa ń fa ni. Àwa wọ̀n, àbá wọ̀n grams mélòó ló tó? Ká ní fi dọ̀ ní silver èló ni? Bíi ₦3,000 ní gíráàmù ẹyọ kan lẹ́nì fún silver. Àwa wọn wéètì eré yìí, ó lè mọ̀ ju bíi 3 grams náà lọ, àbí 4, pápá bíi 10,000, 12,000, 15,000, kì í sábà ju bá náà lọ. Owó òun wà lọ wọ ẹn tó ní, ẹn tó ní lè tọ́ sí àánú, ẹn tó ní ìdí sàárà, ẹn tó ní ìdí àánú, tálíkà, lọ fún ẹnìyẹn. Ibi tó o ti ń gbin àlùbáríkà kalẹ̀ fọmọ nìyí. Àwọn nǹkan kéékèèké yìí ó kéré lójú wa ní nǹkan ńlá ni. Ó ní orí pa ńláńlá inú sẹ̀mí àwọn ọmọ wa. Ẹ dákun, ẹ má jà fi ojú rí ẹ̀mí kan wáyé, ẹ má jà fi ojú kéré wọn, ẹ má jà fi ojú rí náà wọn. Èyí tá a bá ti ṣe ń bẹ, tó bá ṣe ṣe ń bẹ, ẹ já padà kálọ̀ lè tó ń ṣe. Àbíjọ́ kan Ọlọ́run bí Ọlọ́run, Ọlọ́run má fáwọn ọmọ wa bà wá nínú jẹ́ o. Ọlọ́run kó bá wa tọ́ wọn o, Ọlọ́run kó bá wa rè wọn o, Ọlọ́run kan Ọlọ́run.